Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Radio TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a mú wá fún yín lórí ọ̀rọ̀ Mohbad náà ni, lórí ọ̀rọ̀ kú Mohbad. Alhaji Oríyọmí Hamzat, wọ́n mọ̀ ti sọ̀rọ̀ tuntun. Wọ́n ti sọ ọ̀rọ̀ tuntun nípa ikú Mohbad. Kí ni Alhaji Oríyọmí Hamzat, kí làlàyé tí wọ́n ṣe? Ṣáájú kí Alhaji Oríyọmí Hamzat kan tó ṣe fídíò eléyìí tá a fẹ́ mú wá fún yín yìí, ó ní oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti ń la ti ń gbọ́, bẹ́ẹ̀ ni la ti ń gbọ́ tí wọ́n ń pe Alhaji Oríyọmí Hamzat pé káwọn náà dá sí struggle for justice for Mohbad, pé kí Alhaji Oríyọmí Hamzat kán bá wọn dá sọ̀rọ̀ yẹn. Ṣáájú, tẹ̀ bá dẹ̀ gbàgbé, tẹ̀ bá rántí, ẹ rí i pé Alhaji Oríyọmí Hamzat ó láǹfààní láti bá ẹni tó jẹ́ bàbá Mohbad gangan sọ̀rọ̀, tí wọ́n sì fi ọ̀rọ̀ tí wọ́n jọ sọ, wọ́n fi síta sí orí social media. Ṣùgbọ́n lẹ́yìn tí Alhaji Oríyọmí Hamzat tó láǹfààní láti bá bàbá Mohbad sọ̀rọ̀, nǹkan míì padà ṣẹlẹ̀ lẹ́yìn fídíò tí wọ́n jọ ṣe yẹn. Kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ gan-an iná ló bí fídíò eléyìí tá a fẹ́ mú wá yìí tí Alhaji Oríyọmí Hamzat tó fi sọ̀rọ̀ míì. Kí wàá làlájì Oríyọmí sọ? Ẹ já farabalẹ̀, ẹ já jọ gbálàyé ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ.
Kí gbogbo abiyamọ ẹ ní fojú sunkún ọmọ. Ẹni ọ̀rọ̀ bá bá ọ̀gbọ́n mọ́, Ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ tí sọ ní ìdàgọ̀ bá gbogbo wa. Kò sẹ́ni tí ò mọ ibi tí obìnrin ti ń bímọ ká tó sọ pé káboyún ó kọ̀dí síná. I want to respond and sign out. I want to respond and sign out. I want to respond and take a back seat. I have my reason for not coming out before now. I have my reason for coming out when I did. And I still have my reason for signing out now. I don't do competition with anybody. I'm not. Some èèyàn lè compete pẹ̀lú mi, but I don't do any competition with anybody, even in my job. I am a broadcaster, trained broadcaster, born broadcaster. I am a journalist, trained one. I have my certificate. I specialized on investigative job. And I mediate a lot on family matters or public matters. But I'm a human being. Èmi náà máa ń bínú tí èèyàn bá múnú bí mi. Mo máa ń rẹ́rìn tí èèyàn bá mẹ́rin pa mí. Ṣùgbọ́n gbogbo ìbínú mi lórí ọ̀rọ̀ tó bá kàn mí, tí mo bá mọ̀ pé ó kàn mí ni mo máa ń ṣe. Mi ò kì í ṣègbìyànjú lórí ọ̀rọ̀ tí ó kàn mí. Mi ò ń fẹ́ jẹ̀bi. Let me start from the matter of Timothy. Timothy, nígbà tí wọ́n náà pa Timothy, èèyàn kan ló kọ́kọ́ wá bá mi. He is my friend. He came to me. Ó ní wọ́n pààyàn kan, àbúrò nǹkan ṣáàbúrò yín ni. Ìgbà yẹn ló sọ story báwọn ṣe jọ jẹ́. Mo rí pé kò ń ṣàbúrò ẹ̀. Mo ní tọ̀ tí àwọn family ẹ̀ ò bá like rí sí tán fi pa wọn á débí. Àwọn family ẹ̀ wọ́n wá bí. Wọn àkọ́kọ́ wá, èmi náà ṣe nǹkan kan, mo ti ń gbọ́ káàkiri. Gbadé tó jẹ́ ẹ̀gbọ́n Timothy wá bí. Gbogbo aláfojúrí lọ́jọ́ tó sọ̀rọ̀. Mo dẹ̀ bí léèrè pé, "Are you ready? Ṣé kájọ máa fà lọ?" Ó ní kájọ máa fà lọ. A bẹ̀rẹ̀ à ń fọ̀rọ̀ Timothy lọ. Látọjọ́ tá a ti bọ́rọ̀ Timothy débi tá a bá dé tán fi ti bàbá yẹn mọ́lé, èèyàn mélòó Ló béèrè pé ọmọ Timothy ń kọ́, ìyá Timothy ń kọ́, bàbá Timothy ń kọ́, ìyàwó Timothy ń kọ́. Èèyàn mélòó? Advice àkọ́kọ́ tí màá kọ́kọ́ fún wọn tó ń gbọ́ mi lénìí ni pé má jẹ́ kán pa ẹ́. Struggle, má jẹ́ kán pa ẹ́. Wáyé pé mùsùlùmí ni ẹ́, gbìyànjú kó o kún fún àdúrà, má jẹ́ kán pa ẹ́, má jẹ́ kán pa ẹ́ jayé o. Àwọn èèyàn kan bẹ lórí social media tó yẹ pé ọjọ́ tó o bá ti kú yẹn báyìí, ó ti di oúnjẹ fún àwọn àtọmọ wọn. Bí issue ikú ẹ ṣe máa máa trend tí wọ́n fi máa make owó, òun lókù tí wọ́n máa ṣe. Wọ́n ń wò mí báyìí, wọ́n ń gbọ́ mi báyìí, inú ń bí wọn. Ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Ẹ lè get back sí mi lẹ́yìn eléyìí, ẹ lè wá bí tẹ́tì máa get back sí mi, tẹ́tì máa bú mi, tẹ́tì máa sọ̀rọ̀ sí mi. I don't care, I don't care. But ẹ̀yin fúnra yín mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Má jẹ́ kán pa ẹ́. Sórí ẹni tó fi kú èèyàn trend yẹn, bóun náà bá kú, àwọn kan ti dúró tí wọ́n fóun náà trend. Tí wọ́n bá pa ẹ́ tán, táyé bá bínú, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá struggle fúngbà díẹ̀ ni wọ́n ó drop everything. Wọ́n ti make owó tán fẹ́ make lórí tiẹ̀ nìyẹn. Ẹ̀ tí ó make ẹ̀ lórí Facebook, ẹ̀ tí ó make ẹ̀ lórí TikTok, ẹ̀ tí ó make ẹ̀ lórí YouTube, kálukú ti make owó tó fẹ́ make. Ṣé gbogbo àwa tá à ń jáde fún justice for Mohbad là ń béèrè justice for Mohbad lóòótọ́? Ṣé kìí ṣe pé àwa kan wà tá à ń jáde fún justice for Mohbad tó yẹ pé we want to get back on some people, a fẹ́ get back sáwọn kan? Èmi ò mọ Mohbad rí tó fi jáde láyé. Àárọ̀ kùtùkùtù ọjọ́ yẹn, mo wà lórí bed, mo fẹ́ dìde kí n lọ fúnṣẹ́ òòjọ́ mi, màá mú fóònù, màá wo ohun tó ṣẹlẹ̀ kí n tó jáde nílé ni mo rí lórí TikTok tí wọ́n ń gbé ewo lélẹ́yìí. Mo sáré pé àwọn èèyàn ń sọ, àwọn kan sunkún, ta ló ń jẹ́lẹ̀? Mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo wo orúkọ yẹn, mo search fún orin ẹ̀, mo wá rí tó, mo wá gbọ́ pé mo rí pé mo mọ orin ẹ̀, ohun gangan ni mi ò mọ̀. Mohbad fi kú lókìkí, òkú ajá jẹ̀kọjà àyè lọ tán máa ń sọ Mohbad ni. Ó lè make owó ńgbà tó wà láyé, àwọn tán jọ wà ńlá nǹkan náà lè mọ̀. Èmi ò mọ̀, mi ìrírí mi ìpàdé ẹ̀rí inú ayé, wọ́n máa ń gbórin ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mi ì mọ̀ nǹkan kan pa ẹ̀, mi ì mọ̀ irú ayé tó ń ṣe, mi ì mọ̀, mi ìrírí mọ̀ nǹkan kan pa ẹ̀. Kí ni mo fẹ́ sọ? Ìdí tó jẹ́ dákẹ́ nìyẹn o. Mo dẹ̀ dákẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì pé kí n dá sí, kí n dá sí, kí n dá sí. Ṣé mọ̀ pé mo máa ń ṣe struggle for justice ni ìlànà tí mo fi ń ṣe, àwọn èèyàn ò mọ̀. Èmi kì í dá sí i bẹ́ẹ̀ yẹn. Ẹni tí ọ̀rọ̀ bá kàn yóò ní kí n dá sí i, yóò gbà mí kí n dá sí i. Ní mi ò ṣe ní máa mú un tó wà lórí Facebook, tó wà lórí TikTok, tó wà lórí Instagram mọ́ra wọn kí n máa fi sọ̀rọ̀, èyí ó jẹ̀bi. Mo kọ́kọ́ calm down, mo study ẹ̀, báwo ni, kí ni wọ́n ń sọ. Mo rí i pé wọ́n fẹjọ́ wọ́n sọ̀rọ̀ àwọn kan, mo dẹ̀ rí i pé àwọn tí wọ́n sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn ní ṣe pẹ̀lú drug lóòótọ́. Mo dẹ̀ investigate, mo rí i pé àwọn nǹkan kan wà tí wọ́n sọ nípa àwọn tó jòótọ́, ṣùgbọ́n àwọn tí ò jòótọ́ ni pé a lè sọ pé àwọn wọn pa. Lóòótọ́ ni wọ́n jọ ní àwọn nǹkan kan papọ̀, ṣùgbọ́n a lè sọ pé àwọn wọn pa. Mi ní nǹkan kan pẹ̀lú wọn. I did the little I could láti condemn drug, láti condemn àwọn ìwà burúkú tí wọ́n hù sígbà tó wà láyé. Ṣé kó onímọ̀ ń bọ̀ ó kù díẹ̀ tí wọ́n hù sígbà tó wà láyé, láti condemn ẹ̀. Mo dẹ̀ kúrò lórí ẹ̀, mo dẹ̀ dákẹ́, mo tún ohun tó ṣẹlẹ̀ lọ. Gbà tó di stage kan, mo rí zeal, the zealousness, I'm not referring to seriousness, zealousness, the zeal táwọn kan fi gbé, tán ṣe ń sọ, tán ṣe ń ṣe tọ̀. Ọjọ́ ń pọ̀rọ̀ ìjú tí mo rò lọ. Démi náà máa wo fíìmù o, fíìmù lọ́yẹ̀ ń wò báyìí, kọ́ yẹ kí n act o, mi ì rí script yìí o, mo sì ń wò ó tán ṣe ń ṣe lọ. Mi sì ń ṣàdúrà báyìí gbọ́n pa bọ̀bọ́ yìí lóòótọ́ ni, Ọlọ́run tó àṣírí àwọn tó pa o. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi nǹkan, mò ń gbọ́ oríṣiríṣi nǹkan. Àbí tí Mohbad ọba lórúkọ ní ẹ̀mọ́ èèyàn tó ti kú lẹ́sùgún lábẹ́rẹ́ láàrin ọjọ́ kan, láàrin ọjọ́ 2, àwọn tó ń kú sí hospital tó ń gbàgbé toilet roll, gbàgbé nǹkan kan, gbàgbé bandage, gbàgbé sísọ́ọ̀sì sínú.
Mélòó, àwọn mélòó la jà sí pé kí ló pa alágbájá? Ṣèjọba gan tiẹ̀ sá máa investigate ikú? Tí ẹ̀ bá ti kú sí hospital, wọ́n rà pọ̀ ẹ̀, wọ́n ní sorry, wọ́n tún ní ẹ̀ máa wówó tí wọ́n fi gbòkú ẹ̀ káàkiri. Bóyá ó kú, bóyá wọ́n pa ni, bóyá mistake wọn ni. Most especially àwọn teaching hospitals, àwọn téèyàn wọ́n ti kú bẹ́ẹ̀, wọ́n pọ̀ lọ. But bọ́lọ́hun ti fẹ́ ṣe ti Mohbad ló ṣe yìí, a sì bẹ̀rẹ̀ sí ní jà lọ́npa rẹ̀. Ọ̀rọ̀ kan tí mo tún sọ nígbà yẹn ni pé mo róni tọ́mọ yẹn kọ, mo feel bad ìgbà tí mo wo trend yẹn títí mo rí pé parental care, parental advice, parental monitoring wọ́n ṣàkóbá Mohbad. Parental care, parental monitoring, parental care, parental advice ó ṣàkóbá Mohbad. Ó ti lówó, àwọn òbí ẹ̀ ti gbàgbé ẹ̀jẹ̀. Ó ti lówó, ó ti dọ̀gá, kò sẹ́ni tó ń tọ́ sọ́nà lọ́tún ló sì mọ́. He's been carried away by the wealth. The family are just folding their hands the little they could. Pẹ̀lú irú àwọn tọ́mọ yẹn náà belong sí, àwọn tó bá wà nírú ibẹ̀ yẹn ìsábà gbọ́ràn dáadáa mọ́. Ṣé ń gbà tí wọ́n bá ti fa nǹkan sórí, ṣé ni wọ́n mọ̀ gbọ́ràn? Bàbá Mohbad ó pò wọ́n mọ̀ pé Mohbad mu drug, àbí ìyá rẹ̀ ní ó pò wọ́n mọ̀ pé ó ń lo drug nígbà tó wà níbi tó wà. Èwo ló lè sọ pé má ṣe kínní mọ́ tí wọ́n bá sọ pé bóyá bẹ́ẹ̀ lówó ti ń wá? I keep quiet. I talk about that and I fold my arms. Abẹ́rẹ́ sí ṣe lọ tán ṣe lọ tán ṣe kò tí mi rí tí rí prime suspect tí mo sọ pé ẹni tó pa Mohbad lélẹ̀. I'm begging you, ẹ̀yin tẹ́ ẹ ní issue pẹ̀lú ìyàwó Mohbad, ní ìmórúkọ ẹ̀, please deal with your issue, count me out. Ẹ̀yin tẹ́ ẹ ní issue pẹ̀lú ìyàwó Mohbad, deal with her, count me out. Ẹ̀yin tẹ́ ẹ ní issue pẹ̀lú bàbá Mohbad, please deal with him, count me out. I don't have issue with any of his family. I don't have issue with any of his family. Now, why do I interview Mohbad's father? Why? Ẹni tó bá wá bá mi, tó bá gbé ọ̀rọ̀ wá bá mi, tó bá mọ̀ pé mo lè kọ́ mi, màá dá lóhùn. Ẹni tí ò bá wá bá mi, mi lè dá lóhùn. And why you making mistake? Somebody was daring me and this, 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 this. I will not quote you. I will not say anything. That's what you feel. O ṣe tí ò da, n tó rò nìyẹn. Ẹ̀yin tẹ́ bú mi, ẹ̀ ṣe tí ò da, n tẹ́ rò nìyẹn. Ẹ̀yin tẹ́ yìn mí, ẹ̀ ṣe tó da, n tẹ́ rò nìyẹn. I don't have any issue with anybody, but count me out of this stormy water. Count me out of this drama. I am not interested. I am not interested. I do not see this as fighting for justice anymore. I, Oriyomi Hamzat, I do not see this as struggling for justice for Mohbad anymore. I see a lot of things. I see a lot of drama. I see a lot of politics. I see a lot of politics, a lot of drama. I can never be part of this. I can never in my life be part of this. Let this guy rest. Let him rest. Tó bá kú bẹ́ẹ̀, let's leave him. Let him go. We cannot bring him back. He has gone. Bàbá Mohbad wá bá mi. Wọ́n dé, a jọ sọ̀rọ̀. Èmi àti bàbá Mohbad sọ̀rọ̀ tán, táì sọ̀rọ̀ tán. Kò tó 24 hours tá a sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening man yẹn with legal lawsuit. So they started threatening him with lawsuit, sending messages. The person does not call, he sent message. I read the message. Ẹni tí ọmọ rẹ̀ kú tá a fẹ́ bá gbẹ̀tọ́ ṣe di máa kọwọ́ bọ̀wé. Ẹni tí ọmọ rẹ̀ kú tá a fẹ́ struggle lórí ikú ọmọ rẹ̀, ìwé kí ló tọwọ́ bọ̀? The man was not coherent. I was asking him what caused this ìwé tẹ́ tọwọ́ bọ̀ tí wọ́n pé kẹ́ ẹ má bá yẹn kankan sọ̀rọ̀ mọ́. What brought up this? For what? Is it a record label company that wants to use you or what? I don't understand. The explanation could not hold water. The explanation could not hold water. I keep quiet. I was just looking. How does that supposed to be my ultimate problem when I have a lot of issues at hand to solve? Kéèyàn pé gbadé o, gbà tó ti wá sọ́dọ̀ mi o lórí ọ̀rọ̀ Timothy o, mọ́ bá yẹn kankan sọ̀rọ̀ mọ́ o. Kí ló dé tí mo, kí ni piracy tó wà ń bẹ̀? Kí ni master copy tí mo fẹ́ hold ń bẹ̀ tó fi di wá, tó fi di mọ́ bá yẹn kan sọ̀rọ̀ mọ́, mọ́ ṣe kinní kan mọ́? If truly we want justice, If truly we want justice for the matter, kí ló dé tá a pera? Open the door now. What is your problem? Ah. If truly we want justice for the matter, tí bá máa spread ẹ̀ ni, tó bá lọ bí ibi tó bá wù kó lọ, tó bá ń sòdodo, tó ń sòdodo, tó ń tẹnumọ́ ní tó fẹ́, tó ń tẹnumọ́ ní tó fẹ́, ìjọba náà ó listen sí àwọn rẹ̀ bá jà. Àwọn tá a bá fa ti Timothy wá jẹ́ kékeré wá sí pé rádaràda ká mọ̀ búra wa, ká sọ di personal issue là ń ṣe ni. Ṣé n tá à ń sọ ìlà máa sọ? Ẹ wo iye ọ̀tá tó ti dìde lórí ọ̀rọ̀ Mohbad ni. Ẹ wo iye ọ̀rẹ́ tó ti dọ̀tá ni. Ẹ wo báwọn èèyàn ṣe ń ṣépè fúnra wọn, tó ń ṣépè fọmọ wọn ni lórí pọ́mọ èèyàn kan kú, lórí pọ́mọ èèyàn kan kú. Wọ́n ṣe ń ṣépè fúnra wọn náà, ṣépè fọmọ wọn náà, ṣépè fọkọ wọn náà, da gbogbo ẹ̀rú. How do I be part of that? I can never be part of that. Now I'm a broadcaster. Well taught, well taught. I am not part of that. Please count me out. Please, I'm begging you, count me out. Count me out. Kí ló dé tí mi ò pè ya Mohbad? What is my problem with ìyá Mohbad? Kí ló dé tá a sọ ọ̀rọ̀ ọ̀pọ̀ ọmọ ìyá Mohbad àti ọmọ bàbá Mohbad kú? Kí ló dé tá a sọ́dọ̀? Ṣé mo fẹ́ parí ìjà láàrin ọkọ àti ìyàwó ń bẹ̀ yẹn ni? Ṣé bàbá Mohbad wá fẹjọ́ ìyá Mohbad sùn mí ni? Kò wá fẹjọ́ ìyá Mohbad sùn mí. Ọ̀rọ̀ justice lórí ikú tó pọ̀ ọmọ rẹ̀ ló bá wá. Tí ìyá Mohbad náà bá fẹ́ wá, ọ̀rọ̀ justice lórí ikú tó pọ̀ ọmọ rẹ̀ ní kò náà bá wá. Tó náà bá dẹ̀ fẹ̀sùn kan ọkọ rẹ̀, kó sọ ọ́. Ṣé ìyá Mohbad nìkan bàbá Mohbad fẹ̀sùn kàn ni? Kí la bí bàbá Mohbad pa ìyá Mohbad? Ìyá Mohbad ló jáde pé wọ́n ti ní káwọn sin òkú. Bàbá Mohbad ní no, ohun ọ̀faramọ́. Ṣé àní bí bàbá Mohbad pé kí ló dé tó fẹ́ mọ fòkú ọmọ ẹ̀ ráre? Bàbá Mohbad dẹ̀ lóun ò fòkú ọmọ òun ráre. Ó ní nǹkan tó yẹ káwọn ṣe ni làwọn fẹ́ ṣe. Ó sọ reason. We have nothing against anybody, nothing. Ìbéèrè 10 years I know sí mọ́mí bàbá Mohbad kọ́ ló sọ, Mohbad fúnra rẹ̀ ló sọ. Adẹ̀bílẹ̀rẹ̀ ń pa rẹ̀, ó dẹ̀ sọ. So kí wàá ní ẹ kó mú bàbá Mohbad, kó mú ìyá Mohbad wá, kó mú kinní kan wá? Please, please count me out of that. If you have Mohbad's mother's number, give it to me or call her. If she wants to talk to Oriyomi Hamzat, my door is open. If she wants to talk to me on phone, no problem. If she want me to come to where is he ibo ni ó wà ní Kòròdú ní àbí Lẹ́kì? She is, eh? Lẹ́kì àbí Kòròdú? I don't know. Tí wọ́n bá fẹ́ kí n wábi tó wà, kó send address, I will come. Tó bá yẹ pé ṣé Wùmí lórúkọ ìyàwó Mohbad? Tó bá yẹ pé Wùmí ló náà fẹ́ bá mi sọ̀rọ̀ tó ní tí ó sọ, kó o náà pè mí, máa wá. Nígbà tí wọ́n pè mí sílé Timothy, ilé Timothy tó kọ́ fáwọn òbí ẹ̀ lérúwà ni mo lọ ọbẹ̀. Mo dẹ̀ rí ìyá, mo rí bàbá, mo ráwọn àbúrò ilẹ̀ fi gbóhùn wọn. Táwọn náà bá fẹ́ kí n wá, drama tó sọ̀rọ̀ àǹdí tí yìí ti lágbára jù. Ẹni tí mú wa lọ nú ilé, àmọ́ kò tọ́ wà, àmọ́ ìhà tó kọ sí, àmọ́ bóyá tẹnìkan ní í ṣe ni, bóyá tẹ̀yàn kan ní í ṣe ni, àmọ́ bóyá àwọn kan ti ṣẹra wọn tẹ́lẹ̀ ni náà fẹ́ get back at ara wọn. Ẹni tí Naira Marley ṣẹ̀ tẹ́lẹ̀, ẹni tí Tinubu tẹ́lẹ̀ bí Wùmí àtọkọ rẹ̀ ti ń ṣe, ẹni tí gbogbo ẹ̀ kàn já, ẹni Mohbad gan ṣẹ̀ tẹ́lẹ̀ wà lára àwọn tí wọ́n ṣe justice for Mohbad láti kàn tí ẹ̀ dójú gbogbo ẹ̀rú. You see, bóyá ká lọ sin ọmọ yẹn ká lè rí nǹkan mi sọ. Bóyá ká lọ ká tó délé ẹjọ́ náà, ká tiẹ̀ fún ilé ẹjọ́ láǹfààní kó sọ̀rọ̀. Irọ́ ni, ọ̀rọ̀ burúkú la máa sọ síra wa, a máa búra wa, a máa ṣépè fúnra wa lórí ipò ọmọ inú wa kú. Olùkọ́ ẹgbẹ́ tó wá sí pa àṣẹ̀tẹ̀ ń bímọ ní àti bírú ẹ̀ lórí ipò ọmọ inú wa kú wá ní wàhálà wa pọ̀ báyìí. Àwa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú síra wa, ránra wa sẹ́bí wa mọ́ ẹni tí tá a máa ń pọ́n lé tẹ́lẹ̀, àwa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ burúkú sí. Enough, please, enough. Count me out of it. Let me stay on my lane. Ẹ jẹ́ rọra dúró nílé mi kí n ra fọwọ́ lẹ́rán. Tí mo bá rí clean case, clean case, I will come with it. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin lẹ pè mí o. Mo ti wá o, mo ti ṣe tó yẹ kí n ṣe ní tọmọlúàbí. Tí àwọn tí ń fi ikú Mohbad tán bá ṣe fàájì tán, tí wọ́n ṣe fàájì tán láàrin ara wọn tó, if my service is needed, I am not collecting money. I would rather spend part of what God gave me to the matter. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ọlọ́run kó dákun, kó bá a sọ ẹbí Mohbad, kó bá a sọ ìyá, kó sọ bàbá ẹ̀, kó sọ ìyàwó ẹ̀, kó sì bá wa sọ ọmọ rẹ̀. Bàbá lòun fẹ́ DNA test. Ẹ̀yin náà lẹ kékékékékékéké, ọmọ yẹn ọjọ́ Mohbad, ọmọ yẹn jọ Sam Larry, Wùmí o, igbó ní bá Naira Marley tà tẹ́lẹ̀ o, ibẹ̀ ni wọ́n ti fẹ́ o, wọ́n pàṣẹ síra wọn ni o. Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀. Ìmọ̀ wọn, ìmọ̀ ẹnì kankan. Ẹ̀yin náà ni ó jẹ́ pé bí bàbá Mohbad bá ti ń sọ̀rọ̀, ẹ̀ tí ẹ fẹ́ gbọ́ bí kẹsà kan má gbélé ìbú ni. Ṣé ẹ̀ mọ̀ tí ẹ pè lábíamọ ni? Ṣé ẹ̀ mọ̀ tí ẹ pè ní kóbi ó jìyà lórí ọmọ ni? Ṣé gbogbo ara lè wà coherence bákan náà, làákàyè bákan náà lọ́rọ̀ sí làákàyè gbogbo wa ni? Bọ́rọ̀ bá ti bẹ́ẹ̀ lómi yóò dìdìdì ní kò gbọ́n mọ́ náà. Ẹ̀yin ni ìyá ọkọ orí social media, ẹ̀yin ni ìyá ìyàwó orí social media, ẹ̀yin ni bàbá ọkọ orí social media, ẹ̀yin bàbá ìyàwó orí social media. Ọlọ́run ṣàánú gbogbo wa, kó lọ́run ó fi ìwà kálukú dá a lẹ́jọ́. Ipa tí kálukú kó lórí ọ̀rọ̀ kú Mohbad, lórí ọ̀rọ̀ justice for Mohbad, Ọlọ́run kálukú ọgbà, kálukú ọgbà lágbára Ọlọ́run. Ipa rẹ̀ ló kó ni, ipa Ọlọ́run ṣe eléyìí tó ti kú já jẹun lórí ẹ̀ ni, ipa ajá mọ̀ búra wa lórí ẹ̀ mọ̀ búra yín neutrally. Let this guy rest. Ẹrù tí ń bẹ lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀ kan kó tó kú sẹ́rù kékeré ni. Wọ́n fi church ròyìn ẹ̀, wọ́n fi mọ́ṣáláṣí ròyìn ẹ̀ náà, wọ́n sì fi ilé oníbílẹ̀ náà ròyìn ẹ̀. Àwọn tó ń live free life tán kàn ṣe gbogbo ẹ̀ náà ni. A tún wá dá gbogbo ẹ̀ kún, gbogbo ẹ̀ tún wá lé kókókó. Kó ní kálukú kọ́lọ́n kó dá kálukú, kó dá lẹ́jọ́ pẹ̀lú wa rẹ̀, kọ́lọ́n dá lẹ́jọ́ pẹ̀lú wa rẹ̀ lórí ìtọ́wà lẹ̀. I'm off. The stormy water is too much for Oriyomi Hamzat to deal with in justice for Mohbad. See my pen. I signed out.